Ẹ mà tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bembeyeke TV. Èyí tá a tún mú wá yìí, ọba aládé kan ni o, táwọn ajínigbé ń jí gbé. Ẹ kúkú mọ ọ̀rọ̀ àwọn tó ń jí ní gbé káàkiri, àwọn Fúlàní nǹkan kan yìí. Wọ́n jọba aládé gbé, ó kú sákàtà wọn. Wọ́n jí ọba aládé gbé, ó padà kú sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n wọn àti ìrókò ẹ̀ gbé o títí gbogbo àsìkò tí à ń kóròyìn jọ. Bó ló ṣe ṣẹlẹ̀, ìlú wo sì ló ti wáyé? Ẹ wá gbọ́ làbárè. Ọba aládé kan ó gbẹ̀mí mì sí akóló àwọn ajínigbé táwọn èèyàn ní tá a bá wò dáadáa, àwọn tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò lára àwọn èèyàn tí ìròyìn ṣàkójọpọ̀ ẹ̀ ń bí, wọ́n ní àwọn Fúlàní kan rèé o ló wá ń di ẹ o nípa tìjínigbé yìí, nítorí a ti ń rí àkọsílẹ̀ irú ẹ̀ láwùjọ wa. Ọba aládé tó jẹ́ ti Àgárá ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi, Olóyè David Ọbádòfin lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n jí gbé ní pàkàyàká. Wọ́n ní bí ọjọ́ 12 ló fi wà lọ́dọ̀ wọn kó tó di wípé wọ́n pa á sí àkóló wọn. Wọ́n béèrè ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù owó, ṣùgbọ́n àwọn èèyàn ò rí owó yìí láti gbé kalẹ̀ fún wọn. Owó yìí pọ̀ jù fún wọn láti gbé kalẹ̀, ṣùgbọ́n nígbà tó yá tó ti di pé ó ti ń rẹ̀ ẹ́, ó ti ń rí ọba aládé yẹn láàárín wọn, wọ́n á ṣe kinní kan. Àwọn owó tó ń béèrè fún wọn sọ iye tó jẹ́ gan ní pàtó, ṣùgbọ́n lówó yẹn pọ̀. Wọ́n ní wọ́n á já wálẹ̀ sí ₦2 million, ìyẹn mílíọ̀nù 2 náírà, pé kí wọ́n san kán lè ti gbà ó. Níbẹ̀ ni wọ́n ń disturb àwọn, ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn wọ́n ti padà jẹ́ kí wọ́n mọ̀ pé ẹni náà ti kú, ìyẹn ọba aládé náà. Ńgbọ̀n wá kú tán, tọ́ba aládé ọ̀hún wá kú, wọn ò wá, ṣùgbọ́n tí ń tọpinpin, wọ́n sì ní ìtọpinpin àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ọlọ́pàá, gbogbo wọn mọ́ra ni wọ́n ń ṣe lọ́wọ́. Kíní kan tó wá bà mí nínú jẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé nígbà tí ẹ wá ń wá ọbùdí ọba aládé, tó wá jẹ́ pé ẹ tí wọ́n ní àwọn Fúlàní kan nílùú, àwọn Fúlàní yẹn wọ́n wá ní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, ọlọ́pàá àti àwọn Fúlàní yẹn, pé wọ́n jọ ń wọnú igbó láti wọ́ ọba aládé, òkú ọba aládé yẹn lọ ní báyìí. Ibi tí ìrònú ti ń sorí àgbà kodò nìyẹn, ibi tí wàhálà gangan ti ń jẹyọ nìyẹn. Kí ni ẹ̀rí àríyí máa jẹ́ mi sọ wípé lára àwọn gbogbo èèyàn tí wọ́n jọ ń wà yìí, kò sí àwọn tó jẹ́ pé wọ́n ní idea tàbí jẹ́ agbódegbà fáwọn ará bí ń bẹ̀? Wọ́n láwọn nígbà ọ̀pọ̀ olúwo fún wọn rí wẹ́ àmì, ṣùgbọ́n ṣé bó ṣe yẹ kí wọ́n gbà náà ṣe gbà yìí? Ṣé bó ṣe yẹ kí wọ́n tọ̀ náà ṣe tọ́ yẹn? Ṣọ́nà tó yẹ kí wọ́n gbé gbà ni wọ́n gbé gbà yẹn náà? Ṣọ́nà yẹn ni wọ́n gbé gbà? Ok, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ẹ jẹ́ n kà jáde lédè èbó. Wọ́n ní the traditional ruler of Agara Kabba-Bunu Local Government Area, Kogi State, Chief David Obadofin, has died in custody of his abductors. Platform Times gathered that the monarch passed on last Thursday, 12 days after he was kidnapped, when he could no longer withstand the torture of his captivity. In a related development, Temidayo Elewa, his co-abductee, has been set free. Ìyẹn àwọn tí wọ́n jọ jí wọn gbé. A port of entry to freedom was Obajana, the cement town in Lokoja local government, from where family members picked her on Saturday morning straight to the medical center for medical attention in an undisclosed hospital. A source involved in the negotiation for their release confirmed it. It was gathered that when the abductors noticed that Pa Obadofin was becoming too weak, bí tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn o, they agreed to collect ₦2 million for release of the two victims and started mounting pressure on the parents. Pé ok, àwọn gba 2 million lórí àwọn méjì yẹn o, ó yá. Meanwhile, they blindfolded Temidayo and separated her from her to a different location. Unfortunately, the monarch died before ransom could be delivered. Kó tó gbowó dé, bàbá ti lọ. Conscious of the advance of a search group made up of hunters, vigilantes and some Fulani volunteers, ibi tí mo Sákù nìyẹn. Fulani volunteers. The gunmen set Temidayo free. She allegedly roamed the jungle alone that Thursday to Friday. Thursday náà fi sílẹ̀ wọ Friday. After many hours, she met a sawing machine operator, ní àwọn tó rẹ́gírẹ́gí inú igbó ni o, who eventually led her to freedom. Claims that the search party nabbed one of the suspects who has allegedly helped in effort to recover Pa Obadofin corpse could not be ascertained. Could not be ascertained. Wọn ò tiẹ̀ tí. Okay, we have seen the lady and taken her to hospital. We picked her up in a village behind Obajana. As for Baba, we know he's dead, but we are still combing the jungle for his remains. We will not let go because we are confident that God will guide our efforts to the root of the disaster. We will no longer go or give up. An anonymous source involved in the operation said. Obadofin, a major cashew farmer, and Temidayo were abducted on Easter Monday, ìjọ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn, from his farm residence in Agbara at about 11 p.m. lóru. The gunmen shot Madam Toyin Onare, a widow who was in the farm as a laborer. Toyin was rushed to hospital in Kabba, headquarters of the local government, and 35-minute drive away. Unfortunately, she was confirmed dead on arrival. Òun náà padà gbẹ́mìí mì. There were concerns about the monarch's chances of survival, as he was said to be on medication for age-related diseases aside the trauma and rough treatment he received from the government. Kogi Police Command confirmed the attack. Ṣé wọ́n ní ó ṣẹlẹ̀ pé ó wáyé ní tòótọ́. Iléeṣẹ́ ọlọ́pàá sì ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe rí. The government made contact the following day, demanding 60 million, 60 million náà kàn béèrè náírà, ₦60 million ni wọ́n ń béèrè fún láti tú sílẹ̀. The late chief alleged said the government fed them with roasted yam, iṣu yíyan ni wọ́n fi ń bọ́ wọn nínú ibi tó wà. This terrible situation. Fulani herdsmen have long surrounded us. Ẹ mọ̀ bẹ́ẹ̀, àwọn aráàlú yẹn ló sọ bẹ́ẹ̀, wọ́n ní this is terrible situation. Fulani herdsmen have long surrounded us. We raised alarm when they started coming, but our concerns were ignored. Now we are seeing the results. This is unfortunate. God should quickly come to our rescue. An anonymous source said. Ẹnìkan tí ò sọ orúkọ ẹ̀ báyìí ó tún ṣàlàyé yẹn. The government attacks are becoming regular in the area. In November, wọ́n rán wa létí, another widow narrowly survived the rape attempt in Takete Ide when herder attacked her on her way from farm. Àwọn Fúlàní asọsọsọsọsọ wọ́n ti wà ní àárín wa, ká mọ́ fààyè gbà wọ́n, irọ́ ni. There have also been a rampage of gunmen in parts of Kogi East Senatorial Zone on Sunday, 9 April. Not less than 8 people were killed and 40 houses razed in gunmen attack in Oganenugu, Dekina local government of the state. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ ti rí i pé wọ́n ti wọ gàù, ẹ tún wá mú lára àwọn Fúlàní kan tán sọ pé àwọn yọ̀ǹda ara wọn voluntarily láti bá yín wá ọba yẹn, ẹ tún wá ní kẹjọ máa wá ọba. Ibo náà ti ń ṣe yẹn? Ibo náà ti ń ṣe yẹn? Ibo náà ti ń ṣe yẹn? Kogi ló ti ṣẹlẹ̀. Kogi ló ti wáyé. Tí èèyàn bá sùn tàbí èèyàn ń wò sùn, wọ́n ní wíwò sùn ò tán ṣẹ́, kíkáwọ́ gbèrò ò tán tí ń ṣe ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀nà àti jàjàbọ́ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, ó gba iṣẹ́ takuntakun, ó gba kí Yorùbá fúnra ẹ̀ gan dá dúró. Tá a bá sì ń sọ bó la ṣe fẹ́ ṣe, ìjà tó tún wáyé láàrin tọ̀tún tòsì gan tún wà lára tó tún dá wàhálà sílẹ̀. Ká fọwọ́sowọ́pọ̀, ìran Yorùbá irọ́, àwa ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ní kálukú ṣe tiẹ̀ bó ṣe wù ú, ń ṣe tiẹ̀ bó ṣe wù ú. Àfi ká fọwọ́sowọ́pọ̀. Ọwọ́ ẹ̀ bàbá fọwọ́ ọwọ́ lọ́wọ́ fi mọ̀, bàbá fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ ṣe kí ni ló fi mọ́. Ok, tèmi tí tòótọ́ yóò mọ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ wo Yẹ̀mí tó ti ṣòfò látọwọ́ àwọn èèyàn wọ̀nyí lábẹ́ ìjọba tó ń sọ pé òun kóra ń wọlé yìí lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ rí, ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ síran Yorùbá, ẹ wo ohun tó ti ṣẹlẹ̀ sáwọn ìran lóríṣiríṣi tí ẹ pé kì í ṣe títa wọn, ṣùgbọ́n àwọn wo ló wà ń bẹ̀? Fúlàní náà ni. Wọn ò pa wọn làwọn wà ń kó agbára wọn làwọn lágbára tọ́. Ó nìyẹn o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ share fáwọn ẹlòmíì torí pé ó pọn dandan kẹ́ ẹ ṣe fún ìrànlọ́wọ́ ìgbélárugẹ ìkànnì yìí àti káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ nígboro. Tèmi tí tòótọ́ yóò máa ju wa ṣe ní gbogbo ìgbà ní o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ wo yóò máa ju wa ṣe, ẹ kú kalẹ̀.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.